Of course, ìyàwó olówó èmi nìyẹn.
Àwọn tó jọ̀gá gbé, àwọn ló máa ń pè ní bandit.
Rọra máa sọ̀rọ̀ náà, ṣé ìyẹn gbọ́dọ̀ mọ̀ náà.
Call up for your family.
Tẹ́ ẹ bá ti fún wa 100 million, a máa fọkọ yín dànù. Ẹ ló bá òní.
Iye ibi ni ìlátànà ẹ tó ti mú táwọn ọ̀gá ti mú mi lọ yẹn.
Ní ìlú ló níwọ̀n rẹ̀.
I am paying no damn shit.
Ẹ̀gbọ́n mi, ogún ìdílé wa gbọ́dọ̀ wá ní àwọn tó fẹ́ ya wèrè gan òde kan dún ànádó.
A rí i pé àwọn tán gbé ọkọ̀ yìí, wọ́n ti ṣe wọ́n ní ṣùtá.
Orí ẹsẹ̀ ní burú ọmọdé ní àpèsìn àfẹnukọ́tà láwùjọ ẹranko àfẹ lórúkọ méjì tí jẹ́ ajé o.
Bó o ṣe fine tó, àwọn local makeup tó fi máa ń bàjẹ́ iná nìkan.
Sọ orí ara orí burúkú tó máa ń ṣe nù o. Ara orí burúkú tó máa ń bá mi ṣe nù o.
Ẹ dẹ̀ stop ẹ, ṣé nǹkan tó kàn lélẹ́yìí ni?
Kíyàn wà léèyàn láti jẹta, kíyàn máa jẹun gidi.
Ẹ dẹ̀ sọ wípé bọ̀dá yín lẹni tó kidnap. Kò kú. Jẹunkoku.com.
Ọmọ onílà méjì yọmú ṣe yẹ méjì dábèjì ọba.
Olúráyé o.
It's my son. I do what I like when I want to do it.
I am your wife and I am his mother.
Ó tẹ̀ tí wá dára ẹ jẹ́ ń gba nọ́mbà yín. Ọ̀rọ̀ sì pọ̀.
Àfi tí ìyanu bá ṣẹlẹ̀. Wọn ò lè gbọ́wọ́, wọn ò lè gbẹ́sẹ̀, wọn ò lè sọ anything.
Ìdí nìyẹn tí mo fi mú nǹkan méjì tí mo fi ní kó lọ kàwé ńlú ọba. Mo talẹ̀, mo ta mọ́tò, àmọ́ kò tó nǹkan tọ́jọ́ ọ̀la mọ́ ẹ máa wí.
Ẹni tí ò bá mú mi tó péye mi wá kò lè sọ̀rọ̀.
Sàmìjẹ bẹ́ẹ̀ bá Sàmìjẹ ń sàjẹ o.
Obìnrin burú o.
Ọkùnrin ìlọkùnrin ní àwọn yẹ Yorùbá wallahi tallahi.
Madara madara e madara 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 e madara kariya wa lene madara kariya me kuri madara.
Coming soon.